Gbogbo ènìyàn ẹ bá mi gbéga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé lèmi ó máa yìn ọ́ Jésù. Mo yìn Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé n ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Orí mi tí ó kọ́ fìlà, ara mi tí ó kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ́ bàtà, èmi ò yìn ọ́ o bàbá.
Orí mi tí kò kọ́ fìlà, ara mi tí kò kọ́ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà, èmi ò yìn ọ́ o bàbá.
Aṣọ ògo lókè, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Àjẹkúrò, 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 Jehovah Almighty. Àjẹkúrò, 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 Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, mímọ́, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ọlá ògo ni fún ọ. Àpáta àti fẹ̀jẹ̀ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyọ, àwọlé àjùbà wa.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àtìpá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ̀.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣé, ó ṣé,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun,
Ó ṣé ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣeun o, bàbá, ó ṣeun o.
Èmi bàbá ní àníyàn, èmi bàbá ní àníyàn, èmi bàbá ní àníyàn kó tó fún ìyá o bàbá.
Èmi bá mọ ìra nílẹ̀, ìbá ní ìra nílẹ̀, ìbá ní ìra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bá ní àníyàn, èmi bá ní àníyàn, èmi bá ní àníyàn kó tó fún ìyá o bàbá.
Ìbá ní ìra nílẹ̀, ìbá ní ìra nílẹ̀, ìbá ní ìra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Àwa kò lè ṣorúkọ láìsí rẹ̀. Olúwa.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa, Olúwa o. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Èyí tó ní ọjọ́ mìíràn tí ń ṣe ọjọ́ ológo tí ó tún mú mi wà nínú rẹ̀, láti lè wà níwájú rẹ̀, láti lè gbọ́ ohùn rẹ̀, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti lè gba ìgbéga ọ̀tun. Bàbá, mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ògo, Ọlọ́run yẹn ayérayé, bàbá, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ. Èyí tó ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ, ọjọ́ ológo, ọjọ́ ńlá ìtẹ́ pé ìwọ tún mú mi wà nínú rẹ, àyè láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè gba ìre ọ̀tun, láti lè gba agbára ọ̀tun, àti láti lè gba ìgbéga àti tẹ̀síwájú rere ọ̀tun. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ, mẹ́ta nínú ọ̀kan. Ìwọ tó ń ṣe èmi àlè mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ fún òjẹ́rìí agbára rẹ nígbà gbogbo, àìrílò ayé mi, àìnípa pípamọ́, nípa ìdáàbòbò, nípa ìsojú rẹ, ọkọ mọ́lẹ̀ ìsinmi àsílẹ̀ mi, àsọ̀rọ̀ mi sí gbogbo ṣe tèmi bàtà. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Ògo ni fún orúkọ rẹ, ọmọ. Ògo ni fún orúkọ rẹ, ẹ̀mí mímọ́. Àní mẹ́ta ọ̀kan ní orúkọ Jésù, gba ọpẹ́. Àní fún gbogbo àwọn àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe ní ọ̀tun, àní fún gbogbo àwọn àṣepé iṣẹ́ ìyanu tí wọ́n tún ṣe ní ọ̀tun, fún gbogbo àwọn iṣẹ́ ológo tí wọ́n tún ṣe ní ògo ní ọ̀tun, nípa agbára àti àṣẹ rẹ lórí gbogbo ọjọ́ ìsọ̀ní. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ jùlọ ọmọ ṣe, ẹ̀mí àwọn ìgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Rúùtù yẹn, orí kìíní náà la sì tún wá títí di ìsìn yìí. So lónìí, a mú láti ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 14, ìyẹn 11 dé 14. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Naomi sì wí pé,
Naomi sì wí pé, ẹ̀yin ọmọbìnrin mi, Ẹ padà.
ẹ̀yin ọmọbìnrin mi, ẹ padà. Èéṣe tí ẹ̀yin yóò fi bá mi lọ?
Èéṣe tí ẹ̀yin yóò fi bá mi lọ?
Ó ha tún ní ọmọkùnrin ní inú mi bí?
Ó ha tún ní ọmọkùnrin nínú mi bí?
Tí wọn ìbá fi ṣe ọkọ yín.
Tí wọn ìbá fi ṣe ọkọ yín.
Ẹ padà, ẹ̀yin ọmọbìnrin mi, ẹ máa lọ, nítorí èmi di arúgbó ju àti ní ọkọ.
Ẹ padà. Ẹ̀yin ọmọbìnrin mi, ẹ máa lọ. Nítorí èmi di arúgbó ju àti ní ọkọ.
Bí èmi wí pé, èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ ní alẹ́ yìí,
Bí èmi wí pé, èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ lálẹ́ yìí,
tí èmi sì bí ọmọkùnrin,
tí èmi sì bí ọmọkùnrin,
ẹ̀yin ha lè dúró dè wọ́n títí wọn ó fi dàgbà?
Ẹ̀yin ha lè dúró dè wọ́n títí wọn ó fi dàgbà?
Ẹ̀yin ò lè dúró dè wọ́n
Ẹ̀yin kò lè dúró dè wọ́n Ní àìní ọkọ.
ní àìní ọkọ. Rárá, rárá o,
Rárá, rárá o,
ẹ̀yin ọmọbìnrin mi, nítorí pé inú mi bàjẹ́ gidigidi
ẹ̀yin ọmọbìnrin mi, nítorí pé inú mi bàjẹ́ gidigidi
nítorí yín, tí ọwọ́ Olúwa fi jáde sí mi.
Tí ọwọ́ Olúwa fi jáde sí mi.
Wọ́n sì gbé ohùn wọn sókè,
Wọ́n sì gbé ohùn wọn sókè.
wọ́n sì tún sunkún.
Wọ́n sì tún sunkún.
Órípà sì fi ẹnu ko ìyá ọkọ rẹ̀ lẹ́nu.
Órípà sì fi ẹnu ko ìyá ọkọ rẹ̀.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ tá a tún kà tán nísìnyí. Ayé tá a bá tún kíyèsí nínú ẹsẹ̀ 14 yìí, a sọ wípé kí ni? Wọ́n sì tún sunkún. Yẹn ni pé yàtọ̀ sí ẹkún tí wọ́n ti sun lákọ̀ọ́kọ́, lẹ́yìn ìgbà tí Rúùtù tún tẹnumọ́ fún wọn wípé kí ni? Ẹ mọ́ yọ̀rọ̀ ayé lẹ́nu wípé mọ̀ tẹ̀lé mi lọ. Wọ́n tún ṣe kí ni? Wọ́n tún sunkún lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹkún ẹlẹ́ẹ̀kejì èyí tó yàtọ̀ sí ẹkún alákọ̀ọ́kọ́. Nínú ẹkún alákọ̀ọ́kọ́, a kíyèsí wípé kí ni? Àwọn méjèèjì sọ wípé àwa ò ní padà, àwa ò bá ọ lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ. Ṣùgbọ́n nínú ẹkún ẹlẹ́ẹ̀kejì yìí, a kíyèsí wípé kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀, òun náà ni wípé nígbà tí wọ́n gbẹnu sókè tí wọ́n sunkún tán, Ópà, ìyẹn ọ̀kan nínú àwọn ìyàwó yẹn, ó lọ sí kí ni? Ó lọ dì mọ́ ìyá ọkọ rẹ̀, ó sì dágbére fún ìyá ọkọ rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn yẹn, ó padà sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n Rúùtù tiẹ̀, òun dúró, òun ò lọ síbi kankan. Amen.
Amen.
Now, kí ni ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti yín ká dìmú nínú àwọn ẹsẹ̀ tí a tún kà ní òní, láti ẹsẹ̀ 11 dé ẹsẹ̀ 14? A rí i pé Naomi ó sọ wípé kí ni? Ẹ̀yin ọmọbìnrin mi, ẹ padà lọ sọ́dọ̀ àwọn èèyàn yín, ẹ padà lọ sọ́dọ̀ àwọn ìyá yín, ẹ padà sọ́dọ̀ àwọn bàbá yín, níbi tí ẹ yóò ti gbé ní àǹfààní láti lè ní ọkọ mìíràn, ibi tí ẹ ti gbé ní àǹfààní láti lè kọ́ ọjọ́ iwájú yín, ibi tí ẹ ti gbé ní àǹfààní láti lè ní ìtẹ̀síwájú rere fún ọjọ́ ayé yín, ibi tí ẹ ti gbé ní àǹfààní láti lè ṣètò ayé yín bó ẹ ṣe fẹ́ àti bí ó ṣe wù yín. Nítorí pé lọ́dọ̀ tèmi tẹ́ wà yìí, Kò sí nǹkan tí mo lè ṣe láti fi ràn yín lọ́wọ́, láti fi tó ọjọ́ iwájú yín. Àkọ́kọ́ òun ni wípé kí ni, tẹ́ bá wà lọ́dọ̀ mi, kò sẹ́ni kankan tí ó fẹ́ sọ pé òun ó fẹ́ yín, nítorí ọmọ wò wípé kí ni ọ̀dọ̀ ìyá ọkọ yín ni ẹ wà. So fún ìdí èyí, ẹ lọ sọ́dọ̀ àwọn ènìyàn yín, ẹ tẹ̀síwájú láti lè mú kí ayé yín kó lè bá ní èso rere, kẹ́ mọ́ bá dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní ipa kankan. Amen. So lẹ́yìn rẹ̀, ó tún wá sọ fún wọn, ó jẹ́ kó di mímọ̀ fún wọn wípé kí ni kò sí tóun lè ṣe fún wọn láti sọ wípé kí ni tóun fi múnú wọn dùn. Ìyẹn ni wípé kí ni ìjọ pé ohun tí wọ́n nídìí òun náà ni pé kí wọ́n padà ní ọkọ mìíràn, ṣùgbọ́n òun ti pọ̀ ní ọjọ́ orí, ìyẹn pé òun ti darúgbó. Tọ́ba tí ọba dábàá sọ wípé bóyá ọmọ ń bẹ nínú òun tó yẹ pé tóun bá bí wọn, wọ́n ti kí ni wọ́n padà fẹ́ ní ọkọ. Nìyẹn bá wọn. Nọ́mbà 2 ní tó tún dàbí rẹ̀ ni wípé ká sọ wípé bóun ṣe darúgbó yẹn tó, tí òun bá tẹ̀ tó ní ọkọ lónìí, ìgbà wo lòun tó lóyún tóun tó bímọ, kó pé àwọn yẹn wọ́n wà dúró de kọ́mọ yẹn dàgbà. Ó ní kò lè ṣe fún wọn láti sọ pé káwọn sọ pé wọ́n dúró de ọkọ yẹn. Tí ẹ bá tẹ̀lé ṣe, á rí pé ìnínú nira àti ìwà ìpọ́njú lọ́pọ̀lọpọ̀ ni yóò já sí fún wọn. Òun ò sì fẹ́ ìnira kankan àti wàhálà kankan fún wọn. So fún ìdí èyí, òun rọ̀ wọ́n, òun bẹ̀ wọ́n kí wọ́n ṣe kí ni o, kí wọ́n padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn wọn, kí wọ́n padà lọ sọ́dọ̀ àwọn ìyá àti bàbá wọn, kí wọ́n sì padà lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ẹbí ara wọn, pàápàá jùlọ kí wọ́n padà lọ sídìí òrìṣà wọn. Amen. Níbẹ̀ ni wọ́n ti gbé gbóhùn sókè tí wọ́n sì sunkún. Ó bá ṣe kí ni, òun padà ó lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n Ruth òun dúró, òun ò ṣe kí ni, òun ò padà lọ síbi kankan. Amen. Àwọn àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ òun ni wípé kí ni, nínú gbogbo tó bá ṣe láyé, nínú ìbáṣepọ̀ tó bá ní pẹ̀lú ẹnikẹ́ni, nínú ìrìn àjò yòówù kó wù kó lè máa rìn, àti nínú gbogbo ìgbésẹ̀ yòówù kó wù kó lè máa gbé, àwùjọ káwùjọ yòówù kó wù kó lè máa wà, ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì fún ni pé jẹ́ olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà. Ṣé kí ni o?
Jẹ́ olóòótọ́ àti olódodo.
Jẹ́ olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà. Ìyẹn pé nínú gbogbo tó bá sọ, nínú gbogbo ìrìn tó bá rìn, nínú gbogbo ìwà tó bá wù, nínú gbogbo àwọn ìgbésẹ̀ tó bá ń gbé, nínú gbogbo àwọn nǹkan tí ó bá ṣe, jẹ́ kí ni o? Olóòótọ́ àti olódodo. Kí ni ìdí tó gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ àti olódodo? Òun ni wípé kí ni, o gbọ́dọ̀ wo kí ni tí ó bá pàdé nípa sísọ òtítọ́. O gbọ́dọ̀ wo kí ni tí ó bá pàdé nípa tí ó bá sọ òtítọ́. Má jẹ́ kó jẹ́ pé ìnira tí yóò jẹ́ tirẹ̀ nígbà tó bá sọ òtítọ́ kó jẹ́ ohun tí ó sọ di onírọ́. Nítorí pé jíjẹ́ olótìtọ́ rẹ, ìyẹn kọ́ ni ó sọ wípé kí ni kó má débi tí ò ń lọ, àbí kí ohun tí o fẹ́ yẹn kó má tù ọ lọ́wọ́. Ìyẹn ni pé pípàárọ̀ rẹ ìyẹn ó sọ pé kí ni kó ní tó fẹ́ ní àbí kó débi tí ò ń lọ. Amen. Ṣùgbọ́n ohun tó dára tó ṣe pàtàkì bẹ̀ ni wípé nípa jíjẹ́ olótìtọ́ àti olódodo rẹ sí gbogbo ènìyàn àti nínú gbogbo tó bá ṣe àti ní gbogbo ọ̀nà rẹ, òun ni ó sọ di ẹni jẹ́ pé yóò ní ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi ayọ̀ níbi gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, níwájú ènìyàn gbogbo àti nínú ìrìn àjò gbogbo ọjọ́ ayé rẹ. Amen. Now ẹ jẹ́ ká wo ibi báyìí. A rí i pé Naomi ó jẹ́ olótìtọ́ sí àwọn aya ọmọ rẹ̀ méjèèjì nípa tí sọ fún wọn wípé kí ni òun ò ní kankan tóun lè fi tù wọn nínú láti sọ pé kí ni kó wọn máa fi tàn wọn nígbà tí wípé ìrètí ń bẹ nígbà tí kò sí kí ni o ìrètí, wípé ìrànlọ́wọ́ ń bẹ nígbà tí kò sí kí ni o ìrànlọ́wọ́. Ó ti wò ó, kò sí bóun ṣe fẹ́ ṣe, kò sẹ́ni tóun lè fà kalẹ̀ fún wọn tí wọ́n padà fẹ́ gẹ́gẹ́ bí ọkọ àbí tí wọ́n padà fẹ́ wọn gẹ́gẹ́ bí aya. So ó sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn kí wọ́n ti kí ni kí wọ́n tẹ̀síwájú. Èmi àti ẹ lónìí, ǹjẹ́ àmọ́ sòótọ́ ọ̀rọ̀ fún àwọn ènìyàn láti mọ̀ wípé kí ni èyí tá a lè ṣe ní èyí tí a kò lè ṣe kí ni o tá a lè ṣe nìyí dìde ro. Èmi àti ẹ lónìí, ìjẹ́ àmọ́ jẹ́ oníwà rere, alápẹ̀rẹ̀ rere, ohun àmúyangàn fún àwọn mìíràn láti máa jẹ́ ẹni tó ń ṣe kí ni tó ń jẹ́ kó di mímọ̀ fún àwọn ènìyàn ní tí a lè ṣe àti tí a ò lè ṣe. Àwọn kan wà pọ̀nkan pọ̀nkan ò lè rí fún yàn, ṣùgbọ́n tí wọ́n bá ń janu fún ènìyàn wípé àwọn tí wọ́n bá ń janu fún ẹlòmíì báyìí, Ẹ sọ wípé gbogbo ayé yìí tí ẹni ẹ bá ń fẹ́, wọn ò gbélé lọ́wọ́ lọ́fẹ̀ẹ́. Níwọ̀n àti pé pọ́n nǹkan tó kéré jùlọ wọn ò lè ṣe kí ni o, wọn ò lè fún un. Ṣùgbọ́n tí wọ́n bá ń jánu báyìí, ẹ sọ pé gbogbo ayé yìí wọ́n lè gbélé lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ́sẹ̀rẹ̀ ló sì dá wàhálà lẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Èyí mú kí ègún kó wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Èyí mú kí ọ̀pọ̀lọpọ̀ kó sọ ẹ̀mí rẹ̀ nù. Èyí mú kí ọ̀pọ̀lọpọ̀ kí gbogbo àwọn nǹkan tó ní ní rere kó di bàjẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí eléyìí. Ẹ jẹ́ ká wo àwọn ọkùnrin àti obìnrin méjì tí wọ́n mọ ara wọn rí. Ǹjẹ́ tí wọ́n bá pàdé ara wọn, á rí wípé kí ni ọkùnrin, nítorí pé obìnrin yẹn wù ó sáfẹ́fẹ́ ní dandan, kí ni yóò ṣe? Yóò wá bẹ̀rẹ̀ sí la irọ́ mọ́lẹ̀ bàǹbà, irọ́ bàtà, irọ́ rìbìtì, irọ́ ràbàtà, irọ́ Cocoa House. Yóò wá là mọ́lẹ̀. Bàbá òun ló ní airport, bàbá òun ló ní orílẹ̀-èdè Côte d'Ivoire, bàbá òun ní jẹ́ lọ́jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, bàbá òun ní sanwó fún gbogbo àwọn òṣìṣẹ́ London, bàbá òun ní bọ́ àwọn ará China. Ọ̀pọ̀lọpọ̀ bàbá òun ní àwọn ará Korea fi mi, àwọn Dubai, ọ̀dọ̀ wọn ni gbogbo wọn ti ń kó ọrọ̀ jọ. So gbogbo táwọn ará China ní, òun lòun finance wọn, bàbá rẹ̀ ní finance wọn. Ní wọ́n bá tó jẹ́ pé kí ni bàbá rẹ̀ gangan, bóyá bàbá rẹ̀ gangan ọmọ tí à ń pè ní owó. Amen. Bàbá rẹ̀ ẹni tá à ń sọ yìí, bóyá bàbá rẹ̀ ọmọ tá à ń pè ní kí ni o, owó. Ẹ wo adúrún kan tó kalẹ̀ wípé bàbá rẹ̀ ló ṣe kí ni ló ń ṣe, nítorí pé kí ni ó fẹ́ fẹ́ ọmọbìnrin kan. Yóò á máa sọ fún ọmọbìnrin yẹn wípé wo gbá ti tèmi, tó bá ti gbá tèmi, ó rí wípé kò sí tó fẹ́ láyè tí ì ní fún ọ. Now tọmọbìnrin náà bá wá gbọ́ gbogbo ilé ìtùnú rẹ̀ bá wá dùn, tó bá gbàgbọ́, tó bá fẹ́ tán, kí ni tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí? Nígbà tó bá wọlé, yóò wá rí wípé inú abúgọ, inú agolo sardine àbí inú agolo mílíkì ní ń gbé. Aṣọ tí ń wọ̀ ń yá wọ̀ ni, kì í sòun gangan ló ní aṣọ. Nígbà tó bá wọlé tán, àṣírí ọba tú, yóò rí wípé kí ni kò ní aṣọ kankan. Kí ni ẹrù tí ó ṣẹlẹ̀ nígbẹ̀ yẹn? Ta ló lè sọ fún mi kí ni tí ó ṣẹlẹ̀ láàrin yẹn? Kò sẹ́ni tó lè sọ tí ó ṣẹlẹ̀. Ẹ ń gbọ́? Ìjà ó bẹ́lẹ̀, ìyàwó sọ pé òun ò sí kíni, òun ò sí mọ́, yóò mọ ọkọ rẹ̀, yóò jáde, yóò sọ pé òun lọ. Nítorí wípé kíni ẹ̀tàn nítàn gbogbo létí ń mú lọ, àṣírí àwọn ọ̀rẹ́ rẹ̀ ní mú lọ. Eléyìí dé àmọye ìgbà mọ́ ti fi gbá ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi. So mọ̀ sí mọ̀ tẹnu wọn nígbà gbogbo. Gbọ́ mi, ẹni tí ó fẹ́ yóò fẹ́ ọ, jẹ́ olótìtọ́ fún un. Tó bá yẹ pé gàrí ló mu, jẹ́ kó mọ̀ pé gàrí ló mu o, ò ní owó kankan lọ́wọ́. Tó bá jẹ́ wípé ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ ni yóò fẹ́ ọ pẹ̀lú gàrí tó mu, pẹ̀lú wípé òun sùn abẹ́ bíríìjì, jẹ́ pé o ò nílé tó ń sùn. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ rẹ̀ ló tó bá fẹ́ fi ọ, yóò fẹ́ ọ, ò ní ìdásíṣẹ́ mọ́ parọ́ fún un. Bẹ́ẹ̀ náà ni obìnrin mi náà tẹ́jẹ́ pé kí ni, nítorí pé ọkùnrin yẹn wù wọ́n, wọ́n gbà tó ọkùnrin yẹn, àwọn náà wọ́n mọ̀ sọ pé kí ni, wọ́n lọ́ mọ ìyá sọ̀wọ̀, wọ́n àmọ́ jẹ́ kó di mímọ̀ wípé kí ni bàbá wọn bẹ ní bàbá wọn bẹ nílùú èbó, bàbá wọn bẹ nígbà, bàbá wọn làwo, bàbá wọn ní bàbá sásùn, màmá wọn ní ṣe gbá, màmá wọn ní ṣe kí ni, ní wọ́n bá jẹ́ kí gbogbo ẹ̀ irọ́ ni. Àwọn kan tiẹ̀ tó wà tẹ́ pé títí wọ́n tiẹ̀ tó burú tó bẹ̀gẹ̀ níbi wípé yàtọ̀ sí pé wọ́n ń parọ́ ní tí wọn ò jẹ, tí wọ́n sọ pé àwọn jẹ, nítorí pé kí ni wọ́n sáfẹ́ fẹ́ ẹni yẹn, ọkùnrin yẹn dandan. Kí ni wọ́n tún ṣe? Gbogbo àwọn ìwà búburú tí ń bẹ lọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹ́ èbú ni wọ́n, oníjà ni wọ́n, wọn ò mọ kankan ṣe, ṣùgbọ́n wọ́n á mọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó ṣe kí ni tó jẹ́ igbákejì Jésù. Wọ́n mọ̀ ṣe bíi Maria, wọ́n mọ̀ sọ pé ọmọ Maria àjọ kìíní àná, àwọn ni ẹnì kí àwọn ni Maria kejì nínú ayé òde òní. So nígbà tọkọ bá fẹ́ wọn wọlé, tí wọ́n bá sì gba àwùjọ, tí wọ́n bá wọlé tán, lọ dáná kò mọ́ná dá, wọ́sọ kò lásọ tí ó wọ̀ yẹri pé kí ni ọjọ́ sì wá mọ́ létí pé kí ọkọ kó sí kí ni kókó fóun. Nítorí wọ́n dàbí rẹ̀, ẹlòmíì kò tún mọlẹ̀ gbá, kò tiẹ̀ tún mọ bóyá sí ń tọ́jú nulẹ̀, ọjẹ́ ọ̀bùn ní gbogbo ọ̀nà. Kí lè rò pé ní ọ̀sẹ̀lẹ̀ ní àkókò yẹn, ìjà ó bẹ̀lẹ̀, ọkùnrin yóò sì kí ni yóò fàrígà, yóò sọ pé sí ni kó kọ́ ẹrù rẹ̀ kọ́ mọ́ lọ. Ẹ á sọ fún mi, ìtìjú láì ìtìjú tó dé bá ẹrú ẹ níbẹ̀, bó ni yóò ṣe pọ̀ tó. So bẹ́ẹ̀ náà ni àwọn mìíràn náà, wọn ò lówó tí wọ́n lè fi ṣiṣẹ́, wọ́n lè fi sanwó fún àwọn ọmọọṣẹ́, ṣùgbọ́n nítorí pé wọ́n sáré pé àwọn sáà nídìí ọmọọṣẹ́, wọ́n wà máa gbé irọ́ bàǹbà, irọ́ kàbìtì kàbìtì kalẹ̀, wá wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, tó bá ti lè ṣiṣẹ́ fún mi, wo màmá sanwó gidi fún ọ, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó ọmọọṣẹ́ náà bá wá, ọmọ yẹn yóò máa fi gbogbo ara ṣiṣẹ́, yóò ṣe kárakára nítorí pé kí ni owó tí ó gbà, oṣù ó parí, owó ò ní jáde, oṣù kìíní, oṣù kejì, ẹni yóò máa wá wà wí. Àìpé nígbà tó bá débi kan, ọmọ tí ó gbà ṣiṣẹ́ yẹn yóò fárígá, yóò yarí, yóò sì dìjà. Ìjà yóò sì lágbára tó bẹ́ẹ̀ gidi wípé ó ṣeé ṣe kó gba ẹ̀mí lọ. Ìyàtọ̀ sí pé yóò gbẹ̀mí lọ, ó tún lè já sí ìtìjú àti àbùkù ìtìkọ́ pé láì àti láláì kò sí ní tẹ́ni ẹ lè fi wẹ̀ tí yóò fi mọ́. Bẹ́ẹ̀ náà ni ọmọọṣẹ́ mìíràn náà, a rí i pé kò ọmọọṣẹ́ èyí tí ó fi jólóòtọ́ wípé òun ọmọọṣẹ́ so, ṣùgbọ́n nípa pé wà lọ́dọ̀ ẹni yẹn, òun ọmọ kọ mọ́ra wọn, òun náà jáde wípé ṣé ẹni iṣẹ́ tẹ fẹ́ bẹ̀ mí o, pàpàpàpàpàpàpà tẹ́ ẹ bá ń gbọ́ number one, òun ni number one, kò sí mọ kankan nípa rẹ̀. Nígbà tó ọgọ́ bá gbà síbi iṣẹ́ tán, yóò bá di wípé yóò mọ̀ sí gbogbo ẹ̀ lódì lódì, yóò bá di wàhálà gbọ́n mi sí omi òtó. So gbogbo kan wọ̀nyí kò fi ògo fún Ọlọ́run, gbogbo kan wọ̀nyí kò mú lọ síwájú bá ayé ènìyàn. Gbọ́ mi, ntọ́ bá lè ṣe ni ọjọ́ kó di mímọ̀ fún àwọn èèyàn ìpín tó lè ṣe. Ìtọ́ bá lè ṣe, mọ́ fi ẹ̀tàn sọ wípé o lè ṣe, ní ìrètí wípé kí ni kò lè bá rí tó fẹ́, ní ìrètí wípé kí ni kò lè bá tẹ́ra rẹ lọ́rùn, ní ìrètí wípé kí ni kí wọ́n lè bá mọ́ rí ọ gẹ́gẹ́ bí onílàákàyè àbẹni tí ọjẹ́ ènìyàn gidi. Mọ́ wá gbogbo wọn yìí, àbí ní ìrètí wípé kí ni kọ́mọ́ bá dá wà, kọ́mọ́ bá dá gbé. Àwọn yẹn púpọ̀ wọn tún ṣe nǹkan yẹn nítorí pé wọn ò fẹ́ dá gbé, wọn ò fẹ́ dá wà. Wọn àmọ́ parọ́ máa ń fún àwọn èèyàn ìpè kéèyàn kó lè wá sí kí ni kó lè wá darapọ̀ mọ́ wọn kún fìjọ mọ́ gbé. Kìí ṣe pé kò lè, kìí ṣe pé kí ni ó nídìí ó tọ̀, kò sí kan tó fẹ́ ṣe fótó, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ dágbé àbí kò fẹ́ dá ìrìn àjò kan, yóò máa mọ purọ́ pé wo mo fẹ́ kájọ débì kan, mo fẹ́ fi kankan hàn, kò ní kan tó fẹ́ fi hàn o, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ dá rìn. Mẹ́kílọ́tò lè sòótọ́ ọ̀rọ̀ fún wípé kí ni lágbájá, mo fẹ́ lọ bí báyìí ṣùgbọ́n ìfẹ́ dá lọ, dákun sí mi ká lọ. Tọ́ba aráyè yóò sọ fún ọ, ṣùgbọ́n ọ̀tán nǹkan tí ń ṣe ọmọ bí nǹkan tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, ọmọ bó ló ti ṣe pàtàkì tó, ọmọ tó ń gangan retí níbi tó wà yẹn tó fi mú jáde lọ. So tó bá fi lè miss, tó bá fi lè pàdánù tó wà yẹn, á rí i pé kí ni wàhálà mi lọ dáre sínú ayé rẹ̀. Ẹ wà lù wọ́n wà jọ lọ, wọ́n jọ padà láì jẹ́ pé ó ní nǹkan kan tí ó ṣe pàtàkì tó ti torí ẹ̀ mú jáde. Á rí i pé eléyìí kì í ṣe kan tó bójú mu. Nítorí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni tọ́lọ̀ fẹ́ ká mọ̀ ni wípé kí ni kọ̀ wá sí bá ṣe lè parọ́ fún àwọn ènìyàn tó. Ìyẹn sọ wípé kí ni kí wọ́n ṣe tá a fẹ́, ìyẹn sọ pé kí wọ́n má ṣe tá a fẹ́. Kò sì bá ṣe lè sòtọ́rọ̀ fún àwọn ènìyàn tó, ìyẹn sọ pé kí wọ́n ṣe tá a fẹ́ àbí kí wọ́n má ṣe tá a fẹ́. Ìdàkejì rẹ̀ tún ni wípé ìyẹn sọ pé ká dé ibi tá a fẹ́ dé, ibi tá à ń lọ àbí ká má débẹ̀. Ṣùgbọ́n ní tó ti pé jù ni pé ká jólótìtọ́ pẹ̀lú gbogbo ènìyàn. Tó bá jólótìtọ́ pẹ̀lú gbogbo ènìyàn, wo ẹni tí ó gbà tiẹ̀ ó gbà tiẹ̀, ẹni tí ò ní gbà tiẹ̀ ò ní ṣe kí ni o. Amen, yóò dára fún yín. Má ti torí wípé kí ni kí wọ́n lè gba tirẹ̀ ó jólótìtọ́. Mọ̀mọ́ sọ fáwọn èèyàn nígbà gbogbo, ìwọ tó sọ pé ó fẹ́ jólótìtọ́ ènìyàn, ó fẹ́ jólódodo ènìyàn, ó fẹ́ jẹ́ ẹni tí ò ṣe kí ni tí èmú kan mọ́ kan, tó wá sọ wípé ó fẹ́ káwọn èèyàn kórìíra rẹ, ó fẹ́ kí gbogbo èèyàn fẹ́ràn rẹ, bàbá aláàárọ̀ ló ń pa òṣètà àti jólótìtọ́, ìwọ gẹ́gẹ́ ló lórí onírọ́. Ètò pé tó bá fẹ́ jólótìtọ́, o gbọ́dọ̀ jólótìtọ́ láti máa retí wípé kẹ́nìkan kó lè fẹ́ràn rẹ, àbí kẹ́nìkan kó lè máa ṣe tiẹ̀, àbí kẹ́nìkan kó lè máa ṣe kíni, kó lè máa fún ọ ní nǹkan. Ṣùgbọ́n o gbọ́dọ̀ jólótìtọ́ láti jẹ́ pé kíni kí ògo àti kó lè máa jẹ́ tọ́lọ́run, kí kálukú lè mọ òṣùwọ̀n ara rẹ̀ àti àyè ara rẹ̀. Tó bá jólótìtọ́ nínú àwọn kan tó ń ṣe pẹ̀lú gbogbo ènìyàn, ohun kan tí ó máa ṣẹlẹ̀ sí ayé rẹ̀ nìyí, ó rí wípé kíni ọmọ ta ni gangan ẹni tí ó ṣe kíni tí ń ṣe tirẹ̀ àti ẹni tí kìí ṣe tirẹ̀. Number one. Òmíràn tó tún dàbí rẹ̀, tó bá jólótìtọ́, ó rí wípé kíni ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, ọkàn rẹ̀ ó máa balẹ̀ nínú gbogbo tí ó bá ṣe. Ẹ jẹ́ ká wò nípa ìjólótìtọ́ Ruth sí àwọn wọ̀nyí. Àyíká kíyèsí, Ópà ó padà pinnu wípé ok, nígbà tó ọ̀rọ̀ ti rí báyìí pẹ̀lú gbogbo àlàyé tó ṣe, ó ti yé òun yégéyégé, òun ò lè fara dà ń tòun. Ó sì padà pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ayọ̀, kìí ṣe pẹ̀lú ìbànújẹ́, kìí ṣe pẹ̀lú ẹ̀gàn. Rúùtù tiẹ̀, òun ṣe kíni, òun dúró, òun ò padà dìde. Òun ò ṣe kíni o, òun ò padà. Tó bá yẹ pé Naomi bá kó ẹ̀tàn kalẹ̀ ni wípé ìrètí sì ń bẹ, òun lè fún wọn lọ́kọ, òun ọ̀rọ̀ kọ gidi fún wọn. A lè pe tí Ópà bá dúró, tó bá di wípé wọ́n bá dé ìlú wọn ní Bethlehem ti Judah, tí wọ́n bá rọ́kọ fẹ́, tí Naomi ò bá rọ́kọ fún wọn, irú wàhálà ò lẹ́mọ̀ tí ó bẹ̀rẹ̀. Number one, ẹ má gbàgbé wípé àti Orpa àti Ruth Àwọn méjèèjì, àwọn ìdílé àwọn abọ̀rìṣà ni wọ́n. Àwọn abọ̀rìṣà ní sẹ́mọ̀ pé àwọn titi wọn kò sí àánú lọ́dọ̀ titi wọn. Àwọn abọ̀rìṣà ní sẹ́mọ̀ pé àwọn titi wọn kò sí wípé mọ́ bínú níbẹ̀. Àjẹ́ dàmí lógun nù máa fọ́ lẹ́yìn ní titi wọn. Ẹ wá wo orú àrà tí Ópà yóò fàyè Naomi dà, yóò tún lọ fi ara ní ju bó ti ní lọ, nítorí pé yóò sọ fún mi wípé nígbà tó o ti rí báwọn, kí ló dé tó o fi mí lẹ̀ kémi kí n wà ní ìlú mi, kí n sì mọ tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi. Ibi tí mo wà ní àkókò tó fi wé sí mi, tó fi dá mi dúró sí mi báyìí, ó ṣe é ṣe kí n ti lọ́mọ, kí n ti lọ́kọ, kí n ti bímọ rẹpẹtẹ lọ, káyé mi ti dáa jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó pé ó jẹ́ lótìtọ́ àti lódodo fún àwọn méjèèjì, á di wípé ẹni tí ó fẹ́ bá a lọ lótìtọ́ àti lódodo tó ní ìjọba gbà ní ọgbà òun dúró, èyí tó rí wípé ah, ìtí ìyá ọkọ mi yìí sọ yìí òtítọ́ ni o, kò dájú pé mi lè fara dà, òdodo ní tó sọ yìí, kò dájú pé mo lè ṣe kí ni o, mo lè ṣe sùúrù fún gbogbo nǹkan wọ̀nyí. Òun ṣe kí ni, ó padà. Yẹn pé kìí ṣe pé ó wù láti padà, ṣùgbọ́n ó kíyèsí ọ̀rọ̀ tí akọ rẹ̀ sọ wípé òtítọ́ ni, tóun lè mú mara, tóun lè fara dà, tóun lè para mọ́ gẹ́gẹ́ bí akọ rẹ̀ ṣe wí. Àti wípé gangan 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 ìyá akọ jẹ́ kó jí mọ̀ wípé òun ò ní ìdánilójú pé òun lè rí ẹnìkankan fún wọn láti fi jẹ́ olùrànlọ́wọ́ fún gẹ́gẹ́ bí ọkọ. So ó wò wípé kò sí tó ti dáa ju wípé kóun ṣe kíni, kóun ó padà, kóun tẹ̀síwájú nínú ayé. A rí i pé pẹ̀lú ayọ̀ àti dúdú náà ó padà, pẹ̀lú orí ẹ, pẹ̀lú ìrè ṣúṣú fún ìyàkọ rẹ̀ ó padà, ó padà nípa bíbùkún ìyàkọ rẹ̀ lájẹ́ kó di mímọ̀ ìyàkọ rẹ̀ wípé tó bá ṣe ṣe pé kóun ó tún padà wá bá a, òun ó tún padà wá. Ìyí ẹkún tó sun àti dídìmọ́ tó dìmọ́ àti kíkìsì tó kìsì rẹ̀ tó fẹnu kò lẹ́nu wípé kí ni tó bá ṣe ṣe o, òun ó padà wá. A rí i pé ó sì lọ. Naomi kò sì ní wàhálà pẹ̀lú Ópà, bẹ́ẹ̀ ni Ruth náà kò ní wàhálà pẹ̀lú Ópà nítorí pé ojú ló ti sọ. Àwọn wo ló fẹ́ kí wọ́n yapa pẹ̀lú rẹ̀? Àwọn nǹkan wo ló ń retí látọ̀dọ̀ ènìyàn tó wá rò pé bóyá nípa irọ́ pípa ló ti rí nǹkan gbà? Gbọ́ mi, ọ̀n tanra rẹ̀. Èyí tó mú mi rántí ìgbà tí àfin jẹ mí gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ ní gbogbo ìgbà. Ẹ wo táwọn èèyàn sọ fún mi, wọ́n ní kò sọmọṣẹ́ tí ń já ọ̀gá lólè, kò sọmọṣẹ́ tí ò já ọ̀gá lólè tí ó rọ́nà àbáyọ. Ọmọṣẹ́ tó bá fẹ́ rọ́nà àbáyọ, tó bá fẹ́ tayọ, àfi kó já ọ̀gá lólè. Mo jẹ́ kó di mímọ̀ fún wọn wípé kí ni bàbá làárọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ọmọṣẹ́ tó bá fẹ́ tayọ, tó bá fẹ́ ṣoríire láyé, tí ó fẹ́ wàhálà nínú ayé rẹ̀, kò sí tó dáa pé kó jólóòtọ́ pẹ̀lú ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ bá mọ́ jólóòtọ́ sí, kò sí kan tó kàn. Ẹ̀mí ọjà àwọn ọ̀gá mi lólè, àwọn ọ̀gá mi wọ́n já mi lólè, wọ́n já mi lólè, wọ́n tún parọ́ mọ́ mi. Lẹ́yìn ìgbà tí wọ́n lù mí jìbìtì, tí wọ́n sanwó mi fún mi, tí mo tún sọ pé ókè, nígbà tí ẹ̀ sanwó fún mi, èmi ọ̀bá yín ṣe mọ́, mò ń wá, mò ń tẹ̀síwájú. Wọ́n tún dé pé mo tún mò ń tẹ̀síwájú, wọ́n ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n parọ́ mọ́ mi pé mo ń jalè, mo jà wọn lólè. Wọn ò sì lè ṣe kí wọ́n má ṣe bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn mọ̀ bèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí mo fi kúrò lọ́dọ̀ wọn, nítorí pé kíni gbogbo èèyàn mọ irú èèyàn tí wọ́n sì, wọ́n sì rí wípé ẹ̀yìn bá wọn jà. Ṣùgbọ́n àwọn tí wọ́n sọ pé mo jà wọn lólè, nínú wọn ọ̀kan bẹ jẹ́ pé àwọn ará àdúgbò wọ́n fẹ́ lù, nítorí wọ́n sọ pé ẹni tó sọ pé ó jà olólè, irọ́ ló ń pa mọ́. Tọ́ba ló jẹ́ nìkan tó jẹ́ pé kíni kò léèpo lójú àgbà, kò fẹ́ èèyàn jẹ àgbà, ṣùgbọ́n wípé ó jà olólè, irọ́ lélẹ́yìn. Wọ́n fẹ́ lù ẹ̀bẹ̀ lọ́pọ̀ níjọ́ yẹn. Èyí mọ́ sí o, lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ ka mọ́lé, tí wọ́n ti fẹ́ lọ, tí wọ́n ti lọ tì mọ́lé, tí wọ́n fẹ́ lù tán, lẹ́yìn ọ̀rẹ́ tí wọ́n ti yanjú wàhálà yẹn láàrin àtẹ̀bẹ̀ ti pọ̀, tí wọ́n ti yanjú wàhálà ni wọ́n tó wá bẹ̀ mí níbi tí mo wà tí wọ́n sọ fún mi. Táyì pé náà bá jẹ́ ní tọ́jà àwọn olólè nígbà náà kọ́, kí ni mo fẹ́ sọ? Ẹ yẹ ká wá wo gbogbo eléyìí, ká fi gbogbo eléyìí sílẹ̀. Ẹ wá wò lónìí ibi tí mo dé lónìí, ìjà àwọn olólè, ibi tí wọ́n sọ pé ìlé dé láì jẹ́ pé mo bá já ọ̀gá lólè sí ìdè bẹ́ẹ̀. Irinṣẹ́ tí wọ́n ní ìlé rówó rà láì jẹ́ pé mo bá já ọ̀gá lólè, tẹ́bí irinṣẹ́ náà ni mo rà, tẹ́bí ara náà ni mò ń lò tí mo fi ṣe gbogbo tí mo ṣe lónìí. Tẹ́bí àwọn tí wọ́n sọ pé ìlé ja, tẹ́bí olè tí wọ́n ní tí ìbá já ọ̀gá lólè, ìlé jẹni tí yóò ní aṣọ bí kò sí pé èkìsà tí mo wọ̀ náà ní mo wọ̀. Tẹ́bí èmi náà lónìí, ṣé mo wọ̀ kìsà mọ́? Ìyìn wọ̀ kìsà mọ́ bíi ti tẹ́lẹ̀. Èmi aláṣọ méjì nígbà kan, èmi ni ó di pé kíni mo ní aṣọ débi pé mo tún ṣe kíni, mo tún wá àwọn tí fi bún, nítorí pé àwọn aṣọ wà lómi ìgẹ̀yìn tí ẹ rántí wọn mọ́. Nígbà tí wọ́n tún ní àwọn ayé ta ló laṣọ lẹ́yìn nígbà tí ẹsẹ̀ mọ̀ wò wípé kíni èmi náà mo ní. Mo máa ń ráṣọ mi tí mo wò pé bóyá wọ́n ṣe aṣọ kó máa sọ mi ni nígbà tí wọ́n lọ fọ̀. Nígbà tí wọ́n bá fara bẹ̀rù ní àṣẹ̀ṣẹ̀ rántí pé èmi náà mo mọ̀ ni. Èmi aláṣọ méjì ńgbà kan, èmi elékìsà, èmi tí ń wá kìsà nígbà kan, èmi tí èrò jẹjẹ lónìí.
Bó ṣe jẹ́ pé lóòótọ́ ti débi tí mo ń lọ, lóòótọ́ àti lódodo mo sì wà nínú ẹni tó ń mánéjì, lóòótọ́ àti lódodo mo sì wà nínú ẹni tó ń wà nínú ilé àyàgbé, ṣùgbọ́n àti bí ó sì sàn ju ìgbà kan lọ. Ebi ìgbà kan tí ì bá sunu ṣọ́ọ̀bù àwọn oníṣọ́ọ̀bù, ẹsẹ̀ títì lè mọ̀ sùn, ibi tí ilẹ̀ bá sùn bá mi lè mọ̀ sùn. Ṣùgbọ́n lónìí mo ní ibì kan tẹ́ pé tí mo bá sọ pé kí ni mo bá fẹ́ sùn, kì í ṣe pé mo tún ní ibì kan lásán tí mo fẹ́ sùn, mo tún jẹ ní kí ni àrílé yẹn ká ìyẹn pé tó bá wù mo lè sọ pé ìsunlé lọ́rọ̀ tí ì bá sunlé èní sùn ta ibì kan ní sùn kí ni o, inú ilé kan náà ní sùn kí ni o, ní ti sùn, tí o sẹ́nìkan tí o bí mi lè pé bó ló ṣe jẹ́, tẹ́ pé bọ́ bá ṣe wù mí ní ṣe ṣe kí ni o, ní ṣe sùn, bọ́ bá ṣe wù mí ní ṣe ṣe kí ni o, ní ṣe ṣe. So ìyẹn pé jíjẹ́ olótìtọ́ sí gbogbo ènìyàn òun ló ti gbé oṣù. Number one, yóò fi ọlọ́kàn balẹ̀ lọ́jọ́ iwájú. Number two, kò ní jẹ́ kó ní wàhálà pẹ̀lú ẹnìkankan. Number three, yóò tún mọ ọkọ mọ àwọn wo gangan ni wọ́n ṣe tán láti wà pẹ̀lú rẹ̀, àwọn wo ni wọ́n sì tán láti parí ẹ̀. Nígbà tó wá jẹ́ ní tó tún wá dàbí rẹ̀, òun náà ni wípé kí ni gbogbo àwọn tí wọ́n bá ṣe ọ lóore nítòótọ́ àti lódodo wọn ṣe, àwọn tí wọ́n ní ṣe náà wọ́n ní ṣe kí ni wọ́n ní ṣe. Ẹ̀kọ́ mìíràn tó lọ fẹ́ ká tó dìmú nínú ẹ̀kọ́ yìí ni wípé kí ni òun náà ni wípé kí ni jíjó lótìtọ́ àti lódodo rẹ, gbọ́ mi, òun ni ó jẹ́ kí o ní ọjọ́ iwájú tó dára, tó sunwọ̀n, tó ṣe mú yangàn. Òun ni ó máa ṣílẹ̀kùn ire, ayọ̀, ìgbéga àti àṣeyọrí fún ọ ní gbogbo ọjọ́ ayé rẹ níbi gbogbo tó bá dé láyé. Òun ni ó máa sọ jẹ́ pé kí ni kò ní bọ́ sínú pápẹ́ àwọn ẹni òkùnkùn, àwọn ẹni ìkà. Nọ́mbà ọjọ́ tó dàbí ẹni wípé kí ni òní jẹ́ òun yóò máa jàre gbogbo àwọn afinisùn, àwọn afinisẹ̀sẹ̀, àwọn afinisẹ̀lẹ̀, àwọn apenilẹ́jọ́, àwọn adánilẹ́jọ́ àtàwọn adánilẹ́bi ìkà ènìyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ olótìtọ́, ó rí i pé gbogbo àlọ́ wọn bọ́ sínú pápẹ́ wọn, èyí tí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. So fún ìdí èyí, èmi àti ẹ àti mọ kí ni tó dára àti èyí tí ò dára nínú jíjẹ́ olótìtọ́ àti jíjẹ́ ẹlẹ́tàn, nínú fífi àrékérekè gba nǹkan lọ́wọ́ ènìyàn àti nínú fífi òtítọ́ gba nǹkan lọ́wọ́ ènìyàn. Ìtòtò wá dàbí rẹ̀ ní wípé kí ni bí láti gbé dánú dúró ní ọjọ́ títún ní òun ní wípé kí ni gba wípé òun ní àti tan ènìyàn láti bá ní ènìyàn ní àjọṣepọ̀ àbí láti mú kí ènìyàn kó darapọ̀ mọ́ ìrìnàjò ayé rẹ̀, ṣùgbọ́n òtítọ́ ló nídìí. Ó rí i pé kí ni tó bá ṣe gbogbo nínú òtítọ́, ẹni tó darapọ̀ mọ́ darapọ̀ mọ́, ẹni tó gbọ́ tiẹ̀ ó gbọ́ tiẹ̀, ẹni tí ò ní gbọ́ náà kò ní ṣe kí ni kò ní gbọ́. Kò sí bó ṣe fẹ́ tàn yàn tó, kò sí bó ṣe fẹ́ parọ́ fún ènìyàn tó, ẹni tí ó gbọ́, ẹni tí ó gbọ́ tiẹ̀ tí ó gbà yóò gbọ́, yóò gbà yí pé ah, òtítọ́ ni tó ń sọ yóò máa gbé ìgbésẹ̀. Ẹni tí ò ní gbà náà kò ní ṣe kí ni o, kò ní gbà. So ewé àbúlọ̀ wà ń darí láàmú láti mọ parọ́ àbí láti mọ fi ẹ̀tàn náà, ẹ jẹ́ kí n tàn, ẹ jẹ́ kí n ṣe kí ni o tún dákún wàhálà ayé rẹ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ olótìtọ́, ó rí i pé kí ni kò ní sí gbogbo eléyìí. Ẹ̀yà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ rẹ lórí ayé mi, láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ iyebíye àti láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ rẹ, láti lè mọ ìṣe pàtàkì òtítọ́ àti òdodo àní ìtọ́ bó ti dára tó àti láti lè ṣe náfààní tó. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo yín ọlá padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí òtún ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì tó, àní láti lè mọ gbọ́ ẹ̀kọ́, láti lè mọ jọ́lọ́tún àti òdodo nínú gbogbo, àní láti mọ gbégbá yóò tún àti òdodo gbà òdodo pẹ̀lú gbogbo ènìyàn, láti lè mọ rìn nínú òtítọ́ àti òdodo pẹ̀lú gbogbo ènìyàn, àní láti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo nínú ìfẹ́ rẹ. Bàbá, ògo ni fún orúkọ rẹ, ọmọ, ògo ni fún orúkọ rẹ, ẹ̀mí mọ́, ògo ni fún orúkọ rẹ, atóbi jùlọ. Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Gbogbo orúkọ rẹ ga, mo yí orúkọ rẹ, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ, mo sọ wípé ṣé àrùn bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ní ayé mi, láti mọ mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti lè mọ gbé ìgbé ayé àlàáfíà àti ìgbé ayé rọrùn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ àti ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi lójoojúmọ́, àní fún bíbọ́ tí wọ́n bá mi ní ọ̀rẹ́ lójoojúmọ́, láti máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti máa gbé ìgbé ayé àlàáfíà, láti máa gbé ìgbé ayé rọrùn, àní láti máa wà ní àlàáfíà àti ìfọkànbalẹ̀ nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́ ayé rẹ. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́. Ayé rẹ bàbá, mo sọ wípé ṣe gba ẹ̀yìn. Ayé rẹ bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́. Ológo tó ní gbogbo ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọlọ́ba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, tìrẹ ní ìyìn. Èmi àlè mọ́ bẹ̀rù àgbà gbogbo ògo títà ilé mi ọmọ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn ńlá tí mò ń rí látọ̀dọ̀ rẹ, fún ìrànlọ́wọ́ ńlá tí mo rí látọ̀dọ̀ rẹ lójoojúmọ́, fọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó fi ń dì mí mú, tó fi mú mi rìnrìn àjò mi, kí n má bàa sọnù, kí n má bàa já sí kòtò. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹgbẹ́ àwọn wòlíì Ọlọ́run òtítọ́, mo gbé ọ̀gá, mo yorùkọ orúkọ, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ, èyí fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo, èyí tí ṣe àtìlẹ́yìn láì tí mo rí gbà lọ́dọ̀ rẹ lójoojúmọ́, àní fún ìrànlọ́wọ́ láì tí mo rí gbà lójoojúmọ́, èyí fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí wọ́n fi dì mí mú, èyí tó fi mú mi rí àwọn ìrìn àjò mi gbogbo, àní kémi wọ́n bá bọ̀ sí kòtò, kémi wọ́n bá sọnù, kémi wọ́n bá sì jẹ́ ní ìgbé. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ ọmọ, ògo ní fún orúkọ rẹ mímọ́ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àìṣe mo béèrè fún ìdáríjì nínú àánú àti ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, èmi béèrè fún ìdáríjì lọ́dọ̀ rẹ, nítorí pé wọ́n lóní tó ní ìdáríjì lọ́dọ̀, àníkà lè mọ̀ bẹ̀rù rẹ. Bàbá, ṣàánú fún mi nínú àánú àti ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ayárí, ṣàánú fún mi nínú àánú àti ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́dàá ò ẹ́ ṣàánú fún mi nínú àánú àti ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù Kristi, yá sọ mi di mímọ́. Ní orúkọ Jésù, yá sọ mi di mímọ́. Ní orúkọ Jésù, yá sọ mi di mímọ́. Bàbá, àìdárí gbogbo àṣírí mi jì mí, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìdárí gbogbo àṣírí mi jì mí, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo orúkọ Jésù àti àṣírí mi nù. Ọ̀yá, sọ mi di mímọ́ nípa agbára rẹ, sọ mi di mímọ́ nípa àṣẹ rẹ, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ rẹ, wẹ̀ mí mọ́, bàbá Ọlọ́run àánú, ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé ò, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ìṣàkóso ibi àti àṣírí àti àdára mi rẹ́ pátápátá. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, kò sì sọ mí di mímọ́. Ọlọ́run ayérayé, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn ni, ẹ̀jẹ̀ Jésù ní mo pè, ọ̀yà fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ, gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àdára àti àṣedídè mi gbogbo, gbogbo tí ṣàkọsílẹ̀ ibi nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run ayé, nínú àánú tó yà fi pa gbogbo rẹ̀ pápátá. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa gbogbo rẹ̀ pápátá. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa gbogbo rẹ̀ pápátá. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa gbogbo rẹ̀ pápátá. Nípa agbára àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, àní gbogbo tí ṣàkọsílẹ̀ ibi àdára àti nípa mi, àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti gbogbo tí wà búburú ni ìdí àti kọsílẹ̀ nípa mi, ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa wọ́n rẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mí mọ́. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́, yà fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, yà sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, yà sọ mi di mímọ́. Àní fi ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi wẹ̀ mí mọ́. Bàbá Ọlọ́run ẹlẹ́dàá, nínú àánú àti oore ọ̀fẹ́, yà kò sọ mi di mímọ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù yà fi wẹ̀ mí mọ́, kò sọ mi di mímọ́. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, èyí tó sọ nìkan bá ní orúkọ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, èyí tó sọ ní káfárí ni, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Àní ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní já lárékérekè ènìyàn àbí ẹlẹ́tẹ̀ ènìyàn, ṣùgbọ́n tí màá fi mọ jólótìtọ́ ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú gbogbo ènìyàn àti níbi gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ayé rẹ bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi ní jẹ́ aláìrékèrèké àtẹlẹ́tẹ̀ ènìyàn, ṣùgbọ́n tí màá fi jóló títọ́ àti lódodo nígbà gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ìfẹ́, nínú òtítọ́ àti lódodo, nínú ìdarí, nínú ìtọ́ni rẹ, àní níwájú gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àní bí gbogbo yòówù kó wù kí lè wà, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́, àní láti mọ́ lè jẹ́ aláìrékèrèké àtẹlẹ́tàn àtẹlẹ́tẹ̀ èké ènìyàn, ṣùgbọ́n láti lè jẹ́ olóòtítọ́ àti olódodo, àní ẹni mímọ́, ẹni àlàáfíà nígbà gbogbo lọ́jọ́ gbogbo, pẹ̀lú gbogbo ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi gbogbo yóò kí n lè wà láyé. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, agbára àti òkè wa, bàbá gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà wò àti jólótìtọ́. Mọ̀mọ́ sọ fún wa nígbà gbogbo, kì í ṣe nǹkan tó rọrùn, nítorí pé nísìn àwọn ibìkan bẹ tó dé, owó ni, mọ́tò ni, ilé ni, ìwọ ló sì ní wọ́n ti ní òun ní ẹnì kankan bí irú ti tèmi báyìí, tí ì ní ẹnì kankan tó lè ràn mí lọ́wọ́. Kì í ṣe pé ìníyàn, ṣùgbọ́n kò sí ẹnì kankan nínú wọn tó ṣe láti ràn mí tó pé tí wọ́n tó ní wípé kí ni bí ìyá ṣe jẹ bàbá mi, bójú ṣe pọ́n mọ́ mi, ojú gbọ́dọ̀ pé èmi náà bẹ́ẹ̀. N ò ṣetán láti ràn mí lọ́wọ́. Ara ìdítọ́ bí àìlọ sùkúù mi nìyí. Àwọn òbí mi ò ní pàtàkì láti rán mi lọ sí sùkúù, ṣùgbọ́n àwọn tó jẹ́ fámìlì wọ́n wò wípé òun náà jẹ́ ènìyàn láyé, kò sí tọ́jọ́ ànígbà kò jẹ́ ènìyàn. So irú àwọn àkókò yẹn, ẹ gbọ́ mi, ẹ wọ́n tí mo sọ nígbà tí mo wà lọ́dọ̀ àwọn èèyàn, tí mo sọ lọ́dọ̀ àwọn ènìyàn pẹ̀lú gbogbo ojú gbà ńlá yẹn tí ń ṣe àjọ àmọ́ ọjọ́ tí ní lè jẹun ní àti pé bóyá iṣẹ́ ọ̀fẹ́ ni mo ń ṣe, ṣùgbọ́n àti mú nǹkan oníkan ìmọ̀jà kọ ọ̀rọ̀ láti jẹ́ lótìtọ́, wọ́n tó àwọn fi mí sí ẹ̀yẹ lé lórí. Ṣùgbọ́n nípa agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, ìmọ̀ ọ̀rọ̀ láti jẹ́ lótìtọ́, láti lè fara dà á, nítorí pé ìjọ kan ọjà sí gbagba gẹ́gẹ́ bí èmi náà sì já sí gbagba lọ́jọ́ tuntun ni. Yẹ̀yẹ́ táwọn yẹn fi mí sí lọ́jọ́ kìíní àná, àwọn yẹn tí wọ́n bá rí mi lónìí, wọ́n máa gbóṣùbà fún Ọlọ́run. So nípa agbára àti nẹ́ẹ̀mí mọ́ ni, kì í ṣe pọ́ rọrùn láti ṣe. So kọ́ mọ́ rò pé nǹkan tó rọrùn ni. So ìdí mọ̀ sí tẹnumọ́, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára, fi ìtara béèrè fún agbára yìí, nítorí pé òun nìkan ṣoṣo ló mú ọkọ̀ ojú lótú àti lódodo láì jẹ́ lẹ́tàn níbikíbi níwájú ènìyàn gbogbo, lábẹ́ bó ti wù kí wà láti àmúkọ́ pọ̀ tó. So káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí sẹ́. Mo fẹ́ mọ kọ, bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ jó lótìtọ́ àti lódodo níbi gbogbo yòówù kí n lè wà, níwájú ènìyàn gbogbo yòówù kó wà, nínú làkọjá yòówù kó wù kí n lè wà, èyí tí mo fi ní jẹ́ lẹ́tàn àbí aláìrékèrèké bí kò sí pé lótìtọ́ àti lódodo. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, ní nọ́mbà túláàsì, mo fẹ́ mọkàn ya gbé wọ̀ mí lójijì. Olúwa, mo fẹ́ wọ mọkàn ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní agbára mi fẹ́ ọkọ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ jó lótìtọ́, èyí tí mo fi mọ jó lódodo, èyí tí mo fi lè jó oníwà rere, èyí tí mo fi lè jẹ́ aláìrékèrèké àtẹlẹ́tàn àánú onírọ́ ènìyàn, àìníbikíbi yòówù kó lọ, nínú làkọjá yòówù kó gbin wa. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ jó lótìtọ́ àti olódodo, àìní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà nínú àti gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe pàbẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná àtàgbára ìgbà gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, tẹnu mọ́ ọ̀rọ̀ àdúrà yìí kan náà. Bàbá, àní gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ lótìtọ́ àti lódodo ènìyàn pẹ̀lú gbogbo ènìyàn, lábẹ́ bó ti wù kó rí, irú làkọjá yòówù kí lè mọ làkọjá. Olúwa, mo fẹ́ jẹ́ lótìtọ́ àti lódodo ènìyàn. Jẹ́ kí n tún fún ọ lápẹẹrẹ. Joseph, ó jẹ́ lótìtọ́ ní gbogbo ọ̀nà rẹ̀, bí wàhálà ṣe pọ̀ tó, bí ìnira ṣe pọ̀ tó, a rí i pé nígbà tó dijọ́ kan, ó di ẹni tó jẹ ó jẹ ààrẹ orílẹ̀-èdè Egypt. Tó Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó mú mi kúrò nínú òtítọ́ láti sọ mi di aláìrékèrè àbẹ̀lẹ́tì ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe.
Àní mo fẹ́ mo kọ̀ ya gbé wọ̀ mí lójijì. Àgọ́ ara mi fẹ́ ọkọ̀ ya gbé wọ̀ mí lójijì. Ẹ̀rọ ara fẹ́ ọkọ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ní òjijì. Èyí tí èmi fi lè jẹ́ olóòtítọ́ àti olódodo ní gbogbo ìrìnàjò ayé mi. Èyí tí èmi fi ní sí lára àwọn alárékérekè àtàwọn ẹlẹ́tẹ̀ ènìyàn. Ó àní jẹ́ pé gbogbo ojú ayé mi lábẹ́ bí ìlàkọjá àti dojúkọ sí lè lágbára tó, èmi ó sì mọ dúró nínú òtítọ́ síbẹ̀. Àní kì yóò sọ ohunkóhun kan tí ó mú mi kúrò nínú ìgbé ayé òtítọ́, àní tí ó mú mi kúrò nínú òtítọ́, àní lọ sínú ayé àrékérekè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ pọ̀ sí ní ojoojúmọ́ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, nípa gbígbé ìgbé ayé òtítọ́ àti ìgbé ayé rere, nípa gbígbé ìgbé ayé ṣọ̀kan, ìgbé ayé tẹ̀síwájú rere pẹ̀lú gbogbo ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi mọ gbìnlẹ̀ sí, èyí tí mi fi mọ pọ̀ sí, èyí tí mi fi mọ tẹ̀síwájú nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, nínú gbígbé ìgbé ayé òtítọ́, ní gbígbé ìgbé ayé òdodo, àní gbígbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, ní gbígbé ìgbé ayé rere pẹ̀lú gbogbo ènìyàn, nípa ṣíṣe gbogbo pẹ̀lú inú kan, pẹ̀lú òrò kan, pẹ̀lú àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Bàbá, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ á gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa borí gbogbo tí ń jẹ́ ẹ̀tàn àti àrékérekè nígbà gbogbo. Èyí tí èmi fi máa borí gbogbo tí ń jẹ́ ẹ̀tàn àti àrékérekè yẹn, irọ́. Èyí tí èmi fi máa borí wọn nígbà gbogbo. Èyí tí gbogbo tí ń jẹ́ irọ́, èké, ẹ̀tàn, èyí tí èmi fi máa borí wọn nígbà gbogbo ní ayé mi. Èyí tí èmi fi máa borí àwọn ẹlẹ́tàn àtàlárékérekè ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tí èmi fi lè di kò ṣe mú, kò ṣe kàn, kò ṣe kọlù fún gbogbo àwọn ẹni bí pápátá. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa borí gbogbo tí ń jẹ́ àrékérekè, ẹ̀tàn àti irọ́ nígbà gbogbo ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún sẹ́. Ayérayé bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa borí àní gbogbo tí ń jẹ́ ẹ̀tàn, èyí tí mo borí gbogbo tí ń jẹ́ àrékérekè, èyí tí mo fi máa borí gbogbo tí ń jẹ́ irọ́ àti gbogbo tí ń ṣe bí ọmọ bàtà, èyí tí gbogbo tí ń jẹ́ àrékérekè àti ẹ̀tàn, àní òfin ní ráyè inú ayé bó ti wù kó kéré mọ́tò. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí àwọn ẹlẹ́tàn, àwọn alárékérekè ènìyàn, àní wọn ò fi lè ní pàtàgbára lórí ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ o. Ẹ̀yà kún mi fún agbára rẹ̀ sẹ́. Àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Mo ní kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ borí gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ àti ọ̀tá gbogbo, tí sì mọ lọ̀ wọ́n lúlú nípa agbára rẹ̀, nípa iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Alágbára ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjọ́ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di iná àti àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo run, láti mọ gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkà àti àwọn ibi gbogbo run àti àwọn àtagbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti gbogbo àti ṣe májẹ̀mú ìran gbogbo run, àti gbogbo tí ń jẹ́ ègún àti ọ̀tá àtàwọn ìkànnì àti bí àti gbogbo agbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Sọ mi agbára nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, ìgbà kẹfà, ìgbà keje. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí àti ṣe rere ò ní mú ìnira dání fún mi. Kó mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí tí mi fi mọ tí gbogbo rẹ mi fi mọ wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Èyí tí mi fi mọ ní àṣírí ayọ̀ rere láì mú ìnira kankan dání. Èyí tí mi fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ìrìn àjò ayé mi gbogbo láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti ọ̀rẹ́ agbèwọ̀ mi lójijì. Alágbára gíga jùlọ, akọ́mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí gbogbo ọ̀rọ̀ rere mi àyàn fi mọ wá sí ìmúṣẹ fún mi láì múni àkàkàdá ni. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mi, èyí tí ọmọ sọ mi dára gba nínú rẹ láti mọ mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ àìláì múni àkàkàdá ni, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo láì múni àkàkàdá ni, láti mọ mú mi tayọ, láti mọ mú mi lékè sàyìn gbogbo ọ̀nà ní gbogbo àti gbogbo nípa ìfẹ́ àti àṣẹ àti ìrànlọ́wọ́ rẹ láì múni àkàndá ni. Ọlọ́run ayé rẹ bá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi mọ kóòrè ayọ̀, èyí tí mi fi mọ ní àṣírí ayọ̀ rere gbogbo, tí mi fi mọ tẹ̀sí fi mọ lékè ní gbogbo ọjọ́ ayé mi sẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn tuntun, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí wọ́n mọ́lẹ̀ wá mọ́lẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ògo ayé mi ọ̀yá wa tàn tuntun ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá wa mọ́lẹ̀ sí ju tàtẹ̀yìnwá lọ, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, pẹ̀lú àṣẹ àti agbára tó ti jáde lóore tí mo ti gbọ́dọ̀ rẹ̀, ògo ayé mi ọ̀yá bẹ̀rẹ̀ sí tàn tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, àníwá mọ́lẹ̀ pátápátá àní ju tàtẹ̀yìnwá lọ, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìwọ ògo ayé mi ọ̀yá ní orúkọ Jésù Kristi, ọ̀yá wa mọ́lẹ̀ fún mi ju tàtẹ̀yìnwá lọ, wá tàn fún mi ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá wa gbòòrò ju fún mi ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá wa búyọ fún mi ju àtẹ̀yìnwá lọ, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá wa yọ tuntun pátápátá ju àtẹ̀yìnwá lọ, àní wá tàn tuntun fún mi ju àtẹ̀yìnwá lọ, àní wá mọ̀lẹ́ wá tó mọ̀ fọ́ ju àtẹ̀yìnwá lọ, nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí kí ni o, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Mo padà ṣe mi ò dá lábàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀ bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, mo pa ní àṣẹ ni o, ire ayé mi gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní ire ayé mi gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àníṣe gbogbo tí ń ṣe ire ayé mi pátápátá ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ire ayé mi gbogbo ní orúkọ Jésù Kristi ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ire ayé mi gbogbo ní orúkọ Jésù Kristi ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ire ayé mi gbogbo ní orúkọ Jésù Kristi ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Èyí tó rí pé àníṣe ọmọ aláṣẹ lèmi ṣe, èmi ọ̀dà bàṣùmọ́, mo pa ní àṣẹ ni o. Ire ayé mi gbogbo ní orúkọ Jésù Kristi, bí ọjọ́ ìṣòro ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní àní tó dẹ́sẹ̀ kọ́lá ní kún àkúnwà kúnlẹ̀ ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní àní tó dẹ́sẹ̀ kọ́lá ní kún ọ̀yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá orí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rí, orí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rí, ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, mo sì bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ọjọ́ ní ṣe mọ́, nípasẹ̀ àti agbára Ọlọ́run alààyè, ìjẹ́ mọ́ pálàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, orí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rí. Àní nípa agbára àti aṣọ ní orúkọ Jésù Kristi, orí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rí. Àní gbogbo ọ̀nà ọ̀yá, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀. Ayé mi ọmọ ìdààmú àṣekọ̀rọ̀ àti ìnira mọ́, ayé mi ò tún rákòrò mọ́. Ó ní orúkọ Jésù Kristi, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ohun gbogbo àní tọkàn mi ọ̀yá bẹ̀rẹ̀ sí tómi lọ́wọ́. Àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ríre gbogbo gbàṣẹ, àní gbogbo tó tọ́ sí mi, àní mo bẹ̀rẹ̀ sí rí gbà, àní bẹ̀rẹ̀ sí tómi lọ́wọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo bẹ̀rẹ̀ sí tómi lọ́wọ́. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ògo, ayé mi kó, ayé mi kò nílẹ̀ lẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ògo, àní ire gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí ní di rere fún mi ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti Síónì, láti ibi mímọ́ wá, àní fún ìgbédìde mi, fún ìgbéga mi, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ àbí pamọ́, àní láti di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ àbí borí rẹ̀, àní láti di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àní láti mọ mú gbogbo rẹ̀ gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣírí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi sí rere àbí sí mi rántí kàn mí, tẹ́ fi gbé ìgbésẹ̀ lọ́gán, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá àní ẹni òkè èyí tí kò lè wálẹ̀ mọ́ láláì, àní láti sọ láti mọ mú ìrọ̀rẹ́ gbogbo mi wá sí ìmúṣẹ, àní láti mọ mú mi ṣàṣírí ayọ̀ oore gbogbo. Ooo, àní láti àkókò yìí lọ, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi gbé ìgbésẹ̀ lọ́gán, àní tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi sí rere kàn mí, àbí tẹ́ fi rántí mi ṣe rere, àní tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi ní orúkọ Jésù, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tí àní ẹ fi gbé ìgbésẹ̀ lọ́kọ́, àbí tẹ́ fi ṣe rere, fi rántí mi ṣe rere, ọ̀yá ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ ń pè ní ọ̀tá ayọ̀lẹ́nu, èròjà àti ìgbìmọ̀ Sátánì àti ẹ̀yin òkùnkùn gbogbo, ègún èpè àti ìdílé àti májẹ̀mú rẹ gbogbo rẹ, ẹ ṣòfò dànù àti gbogbo agbára yìí, nítorí pé kíni àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́, èmi ò ní àjọpín kankan pẹ̀lú yín. Ó yá, gbogbo yín pátá ẹ ṣòfò dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ayọ̀lẹ́nu ànínà àfọ̀gùnjà ni, gbogbo ẹ̀yin èròjà àti ìgbìmọ̀ àti Sátánì, àyìn ìjọba òkùnkùn gbogbo pátá, ègún èpè àti májẹ̀mú rẹ, ẹ gbọ́, àti fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí, àti fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre, èmi ti bọ́ ló gbogbo ti dìrẹ́ bi, èmi ò ní àjọpín kankan pẹ̀lú yín mọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ ṣègbè dànù, àti ẹ ti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àyìn lórí ayé mi, ẹ kò ní pàtàgbára mọ́ kankan mọ́, ẹ kò ní àṣẹ kankan mọ́, èmi ò ní àjọpín kankan tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi àní ó ti sọ mí dòmìnira, ó ti wẹ̀ mí mọ́, èmi ti bọ́ gbogbo ṣe dàlẹ́bi. Gbogbo ẹ̀yà ìlú náà fi ní àfọ̀gbọ́n dáadáa nílára àfinisọ àdánilọ́jà àdánilẹ́bi agbẹnidè ní orúkọ Jésù àti gbogbo agbára yín, ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, ẹ wọ ẹrú gbèkùn lọ, àní ẹ ṣègbè, àní ẹrún dànù, ẹ wọ ẹrú gbèkùn lọ, àní ẹ ṣègbè, ẹrún dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi ló tó mú fún mi tó fún tó dá mi láì ní òwúrọ̀ yìí. Ọ̀yá, mọ̀ gba ògo lọ síwájú àti síwájú sí i. Wọ́n túbọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀ láti mọ jẹ́rìí wà láì ju bó ṣe jẹ́rìí wà láàyè rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ náà tó ní gbogbo ògo àti ìyìn, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ lẹ́ẹ̀kan sí ní òwúrọ̀ yìí fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà rẹ tí wọ́n tún ti ṣe ní òwúrọ̀ yìí, àní fún gbogbo oore rẹ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àní nípa ẹ̀kọ́ rẹ, nípa ọ̀rọ̀ rẹ, nípa ohùn rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, àní gbogbo ọ̀rọ̀ rẹ tí wọ́n ti gbà ṣe mí ní ògo. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí tí mo ṣe kéré lẹ́ẹ̀kan sí ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi. Síwájú àti síwájú, àtúbọ̀ gba ògo lọ. Àní síwájú àti síwájú, àtúbọ̀ jẹ́rìí agbára rẹ. Àní síwájú àti síwájú, àtúbọ̀ fi tóbi agbára rẹ hàn. Àní síwájú àti síwájú, àtúbọ̀ yìnra rẹ lógo, àtúbọ̀ fi tóbi rẹ hàn, àtúbọ̀ yìnra rẹ lógo, àtúbọ̀ fi tóbi rẹ hàn. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, àtúbọ̀ sọ̀kalẹ̀ àti sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ mú wa rí àánú àti ìrọ̀bà àti láti mọ mú wa gbélé fún rere. Àtúbọ̀ sọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kalẹ̀, àtúbọ̀ sọ àṣẹ àti agbára rẹ kalẹ̀, àtúbọ̀ sọ iná ẹ̀mí àti agbára rẹ kalẹ̀, àtúbọ̀ mọ mú wa gbọ́ ohùn rẹ tí bó ṣe mú wa gbọ́ ohùn rẹ lọ, láti mọ gba gbogbo ògo tí bó ṣe gba gbogbo lọ, láti mọ gba gbogbo yìí bó ṣe gba gbogbo yìí lọ. Jẹ́ kí iṣẹ́ àmì iṣẹ́ àmì iṣẹ́ kó tó bọ́ ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan bí ó ṣe ṣẹlẹ̀ lọ, àti àwa táwa níbi àti ẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń gbọ́ wa, kí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba.
Bàbá mi àtọlọ́run mi, ó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ. Ayérayé bàbá, kí lérò ká gbogbo ayé lákòrílẹ̀-èdè kan lọ́la orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, bàbá tí kì í dojú tọmọ, fún mi nírànwọ́ rẹ. Olùpèsè tó ga jùlọ, kí lérò ká gbogbo ayé, Alpha Omega ó lọ́la orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún ìjẹ́rìí wàhálà lórí ẹnì kọ̀ọ̀kan wa, fún ọ̀rọ̀ rẹ tó fi ń bọ́ wa, tó fi ń kọ́ wa, tó fi ń darí wa, tó fi ń ṣàkóso nígbà bá gbà wọn bí àti yẹn, fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà ọ̀tun rere tó ti ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nípa ẹ̀kọ́ jíjẹ́ olótìtọ́ àti òdodo láì ní àrékérekè kankan nínú pẹ̀lú gbogbo ènìyàn. Aṣọ gbogbo ṣe gbà ọpẹ́ àti yìn. Nítorí pé ayé nìkan ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé kan ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá, ayé kan ti fọ̀ nínú ìgbéga. Ẹnikẹ́ni nínú tó mọ ìdààmú àti kúrò mọ́ nínú ìrìnàjò ayé wa gbogbo. Bẹ́ẹ̀ ni rere ló jẹ́ titi wa àti àwa tá a bẹ nígbà tí wọ́n wà tí wọ́n wà. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣí gbogbo tí ń ṣe ìbùkún ọ̀run sílẹ̀ fún wa, ó ṣí gbogbo tí ń ṣe fèrèsé ọ̀run sílẹ̀ fún wa. Ayé á bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní ní gbogbo ọ̀nà, ìran rere ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ẹnì kọ̀ọ̀kan wa á bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀ ohun rere pápátá níbi gbogbo ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa ní igun mẹ́rẹ̀ẹ̀rin, ó bẹ̀rẹ̀ sí ní búyọ, ó bẹ̀rẹ̀ sí ní tàn. Ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ tí ó bẹ̀rẹ̀ sí ní èrè rere nípa agbára Ọlọ́run alààyè. Ayé bẹ̀rẹ̀ sí rí ẹwà tó gbọ́dọ̀ nínú ayé wa. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ ẹ̀mí fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ títí láyé láti mọ̀ yìn orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè ọ̀run.